Ọmọ Yorùbá, bàbá wa Aláàfin, wọ́n ti pàṣẹ o, wọ́n ti pàṣẹ, wọ́n sì ti yànnàná ọ̀rọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nípa ń pé wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ kan tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, kẹ́lẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ play yìí. Bàbá wa Aláàfin, wọ́n ti clear ọ̀rọ̀ yẹn, torí pé kí ni? Ẹ mọ̀ pé àwa ọmọ Yorùbá, a máa ń respect orí adé, ṣùgbọ́n ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti wá fẹ́ dojú movement wa bolẹ̀, àní dákẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ lè má gbọ́rọ̀ ìròyìn afẹ́fẹ́, but èmi fẹ́ sọ, mo fẹ́ clear fún gbogbo wa pẹ̀lú nǹkan tí kábíyèsí sọ. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ nísìnyí. Now, láti bóyá bí ọjọ́ díẹ̀ sẹ́yìn làwọn awuyewuye kan ti ń lọ, tá à ń gbọ́ pé àmás bí ìwọ tó ń kí Aláàfin, tó ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá, ṣé mo tá à ń gbọ́ ṣá? Báyìí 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 là ń gbọ́ tí wọ́n ní kábíyèsí tí wọ́n ń ṣe. Èmi kẹ̀dẹ̀ rèé, mo jẹ́ nìkan tó jẹ́ wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò èkó lọ viral. Ẹ máa kọ síbẹ̀ pé Chief Sunday Igboho and Professor Banji Akintoye are our representative. Lóòótọ́, àwọn ọba wa náà, bàbá wa ni wọ́n, ṣùgbọ́n lórí movement, àwọn tá lè fọwọ́, tá sì lè fọwọ́ wọn sọ̀yà báyìí báyìí, Olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akintoye, àwọn leaders wa tí wọ́n lè represent wa anywhere in the world nìyẹn lásìkò tá a wà yìí. Mo kí bàbá wa Gani Alágbàlá tó jẹ́ new president of Ìfẹ́lódùn. Mo kí bàbá wa Prince Albert Bàbá Olúṣọlá. Mo kí bàbá mi Àkànbí Yágbóyájù Lamid tí wọ́n jẹ́ ní president of Yorùbá World Media. Bẹ́ẹ̀ ni mo sì kí bàbá wa Ológun Olúwa Kọmọ Èdèmíyọ̀ àti bàbá mi Ọláyọmí Kóìkì, the whitest lion ever lived. Mo kí gbogbo wa pátápátá, mo kíra mi náà, Mass BTV. Ọmọ Yorùbá, bàbá wa, mo máa ń sọ kinní kan wípé ẹ má jẹ́ ká sáré máa act. Ṣe gbọ́ náà ló ní kí èmi ọmọ yín Mass BTV kí n ṣe sùúrù. Yes, wọ́n pè mí, ẹ Mass B àrípò kún Aláàfin Ọ̀wọ́ Adélé, kò ń pọ̀ àwọn ọba ilé. Ṣé wò gbọ́ pé Tinubu ti gbówó fún wọn ni? Nǹkan báyìí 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 ni wọ́n ní kọ́ lọ máa ṣe, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo. Kódà movement ní Yorùbá Nation, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, mo wò pé ṣó lè jó òótọ́ ṣá? Ṣé kábíyèsí ọba Ọ̀wọ́ Adé tó jẹ́ pé Canada ni wọ́n ti wá, tí wọ́n mọ bí Canada ṣe dáa tó, tó mọ bí development wà Canada, ṣé wọ́n lè tako Yorùbá Nation ṣá? Ṣé wọ́n lè tako nǹkan tá gbé dání ṣá? Ṣé wọ́n lè sọ pé nǹkan tá gbé dání yóò ní work ṣá? Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí ẹ̀ is a well highly respected person. Ẹ tó pé tí má dárúkọ, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n. Ìdí tí wọ́n lè ti sọ fẹ́mi ni wípé wọ́n mọ̀ pé àwọn nǹkan tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀ yẹn, èmi mo wà ní charge ẹ̀, pé ká pariwo, ká ẹ mọ̀, ká blow alarm, kó sáré circulate lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n mọ̀ pé mi ọmọ wọn Mass BTV, mo wà náà tọ́lọ́ fi hàn ní movement now. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, láti bí i 5 days sí 4 days, mo ti bẹ̀rẹ̀ sí ní make research mi, mi ìgbé wá sórí afẹ́fẹ́. Ṣé mọ̀ pé a lot of people ló attack Ọ̀ọ̀ni, Aláàfin, Aláké, nǹkan kan nowadays, pàápàá jùlọ àwọn blogger yẹn, wọ́n attack Ọ̀ọ̀ni seriously báyìí báyìí. Nígbà tèmi wá gbọ́rọ̀ yẹn, mo calm down, mo wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn tí mo mọ̀ tọ́jú ọmọ Ọ̀yọ́ tí wọ́n súnmọ́ palace. Ẹ wá, à ń gbọ́ pé wọ́n ní ọba Ọ̀wọ́adé Oníwò Ẹtù one, bàbá wa ikú bàbá yèyè, wọ́n ní wọ́n tako Yorùbá Nation, pé wọ́n láwọn náà ti join àwọn ọba tí wọ́n ń tó ń sọ pé Yorùbá Nation gbọ́dọ̀ dúró kíní gọ̀gẹ̀dẹ̀ kan. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, nínú àwọn márùn-ún tí mo pè, àwọn méjì sọ pé à nípa àwọn ò lè sọ pé kò rí bẹ́ẹ̀ o, àwọn ò dẹ̀ lè sọ pé ó rí bẹ́ẹ̀ bọ̀. Mo wá pé àwọn mẹ́ta kan tí ọ̀pọ̀lọpọ̀ yìí mọ bí àbí méjì àbẹ̀yọkọ̀ àbí mẹ́tẹ̀ẹ̀ta gọ́sẹ̀f. Nígbà táwọn yẹn máa sọ̀rọ̀, wọ́n ní máa bí inú àwọn dùn pé mi ìsáré jáde kí n lọ pariwo. Wọn náà, àwọn náà ti gbọ́ sọ̀rọ̀ yẹn, àwọn dẹ̀ ti pe kábíyèsí, kódà gan àwọn tún ti rányàn lọ bá wọn. According to nǹkan tí mo gbọ́ tó sọ fún mi, wọ́n ní nígbà tó dẹ̀ dọ̀dọ̀ kábíyèsí, Tí wọ́n da ọ̀rọ̀ pé kábíyèsí tiẹ̀ kọ́kọ́ ṣàwàdà, ee, ọmọ Yorùbá Nation, Yorùbá Nation kìíní ẹ̀mọ̀ ọ́n, kábíyèsí ṣàwàdà, ó ń ṣeré, torí pé nígbà táwọn dé palace ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ló wà ńbẹ̀. Wọ́n ṣáà discuss, wọ́n yanjú oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn ló dá lóhùn last, torí kan táwọn bá wá kò ń ṣe nǹkan tí wọ́n kàn lè sọ láàrin ìṣẹ́jú kan tó máa panu mọ́ tàbí ìṣẹ́jú 2. Nígbà tó dá gbogbo àwọn àlejò tó wá lóhùn tán, tó kàn àwọn, wọ́n ní ọba pé àwọn wọlé. Wọ́n ní wọ́n dẹ̀ jẹ́ kó pé wọ́n dẹ̀ ń búra, wọ́n jẹ́ kó máa yé wọn wípé kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ̀. Wọ́n ní à táwọn ò bá tiẹ̀, tí àwọn ò bá rí kankan, ṣáwọn ò rí wàhálà tí Chief Sunday Igboho ṣe ni? Wọ́n ní táwọn ò bá, àbí mo ti gbàgbé pọ́mọ, àbí ṣé àwọn ti gbàgbé pọ́mọ Ọ̀yọ́ State ní Chief Sunday Igboho? Àbí wọ́n ti gbàgbé pé olóyè Sunday Igboho ọmọ aládìkún ni wọ́n? Mo wá wọ ọ̀rọ̀ yìí lọ, mo wọ̀ ọ̀rọ̀ yìí bọ̀. Kábíyèsí sọ pé ṣé táwọn bá tiẹ̀ máa tako anything, ṣé ìran àwọn làwọn máa tako? Wọ́n ní táwọn bá ń tako Yorùbá Nation, kí làwọn wá ń ṣe lórí àpèrè yìí? Pé àpèrè ọmọ Yorùbá ni, pébi tó ọmọ Yorùbá bá dẹ̀ ń lọ ní dáadáa làwọn ń lọ, ibi tí àwa bá ń lọ làwọn ń lọ. Wọ́n ní bàbá sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní àtòrí pàwọn èèyàn tó awuyewuye ń lọ o. Ẹ mọ̀, ọba yẹn clear everything. Ẹ wá wò ó kí bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn fẹ́mi kí tí wọ́n fò jáde. Kò sí bí mo ṣe máa sọ̀rọ̀ yẹn tí mi ní ní massive view. Ah, torí bí mo ṣe máa gbé kalẹ̀ gan ẹ́, màá fata sí, màá fi iyọ̀ sí, màá fi magí sí, màá fi gbogbo ẹ̀ sí. Kábíyèsí ní rárá o, kò sí ohun tó jọ o. Wọ́n láwọn ò kì í ṣọmọ àlè Yorùbá o. Wọ́n láwọn ò dẹ̀ sí nínú àwọn ọba tó ra ipò. Ifá ló mú àwọn o. Ifá ò dẹ̀ ní mẹ́ni tó máa tako Yorùbá Nation. Wọ́n ní bó ṣe sọ nìyẹn. Wọ́n ní Ifá kò ní mú ẹni tó máa tako Yorùbá Nation. Ifá kò ní mú ẹni tí ó máa tako ìran Yorùbá. Ifá kò ní mú ẹni tó máa tako ọmọ Ọ̀yọ́. Wọ́n lọ́mọ aládìkún ní Chief Sunday Igboho. Wọ́n ní kódà búrọ́dà àwọn ni, èèyàn àwọn ni. Níwájú Ọlọ́run àtènìyàn tí wọ́n ń pè jẹ́rìí rọ́ ní ìtì bí Chief Sunday Igboho ní anything nípa ọ̀rọ̀ yìí, ní ìdẹ̀ tí bàbá Professor Bánjí Akíntóyè. Ìdí tí mi ìdẹ̀ ṣe bí wọ́n, ó dẹ̀ ní reason tí mi ṣe bí wọ́n. Ó ní reason best known to me, torí mo mọ̀ pé tí n bá sọ fún bàbá ni máa gbàgbé ìjàre, má sọ kọ̀ọ̀kan pa ìwé gbàgbé ìjàre pé bàbá wa Aláàfin ò lè ṣe bẹ́ẹ̀. Tọ́ba dẹ̀ ti fi lè sọ bẹ́ẹ̀ fún mi, mi ní láǹfààní láti wá sórí media láti wá clear kìíní yìí. Ṣe understand? Àwọn gọ́sẹ̀ máa rí lórí media sí i. Kábíyèsí pàṣẹ, wọ́n níbi tí a bá ń lọ làwọn ń lọ, pé ṣe báwọn gbọ́ nípa rally. Wọ́n ní yes, pé àwọn gbọ́ nípa rally, báwọn dẹ̀ rí nǹkan tó wrong níbẹ̀, torí lára ọ̀rọ̀ tó ní kábíyèsí sọ ní pé ẹ bá ti bẹ̀rẹ̀ rally yẹn, Ọ̀yọ́ State yìí gan. Ẹ mọ̀, mo wá padà sense, mo wá rí pé àwọn Fúlàní yìí, divide and rule. Ẹ bá wa ṣe kábíyèsí fọba Òwòadé, kábíyèsí o. Ẹ bá wa ṣe kábíyèsí fún bàbá wa Onírìṣà, kábíyèsí o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́, kí rùkẹ̀rẹ̀ dókinni, kẹ́ṣin ọba jẹ́ kó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, káṣẹ pẹ́ lẹ́nu ọba. Pẹ́pẹ́ o, ẹ̀yin ní kábíyèsí wà lẹ̀ Yorùbá náà. Bàbá wa Ọ̀wọ́adé, wọ́n jẹ́ káwọn mọ̀ pé ibi tọ́mọ Yorùbá bá ti ń lọ làwọn ń lọ o. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ mo dẹ̀ torí mi sí bẹ̀. A gbọ́ pé wọ́n sọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho ní dáadáa. Gbogbo nǹkan kọ́ la lè jáde wá sọ sórí social media. Àìmọye àwọn nǹkan tá a gbọ́ náà tí a sọ social tí mi gbọ́dọ̀ sọ, torí tí n bá sọ, àwọn tí wọ́n lọ palace tí wọ́n wá fìdí mi, inú wọn ò ní dùn. Nǹkan dáadáa ni o, nǹkan dáadáa ni. It's just that a ò lè gbogbo aṣọ kọ́ là ń sá sóòrùn. Kò ń ṣe gbogbo ẹyin tó bá wà nínú apẹ̀rẹ̀ la máa kó ni ó gba ká kó síta. Fún ìdí èyí, ọmọ Yorùbá, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Ọ̀yọ́ wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó pàápàá jùlọ Kó débi tí gbogbo àwọn ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, kí gbogbo ayé lè mọ̀ wípé Aláàfin wọn tako Yorùbá Nation o. Kò ní sọ̀rọ̀ Aláàfin nìkan mo gbé wá o, nǹkan méjì ló gbé mi jáde láàárọ̀ yìí. Ọmọ Yorùbá, èmi wọ́n ń fi àsìkò yìí pé bàbá wa Aláàfin tuntun, ikú bàbá yéyé, Ọba Abímbọ́lá Oníwẹ̀tù one, àrólé odù, àrólé Aláàfin, àrólé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mìtìtì, aṣíwájú ogun tí ò ságun. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mò ń fàsìkò yìí gba gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá nímọ̀ràn wípé kí wọ́n jọ̀ọ́ kó ṣe àtìlẹ́yìn fún àwa ọmọ wọn lórí rally tá a fẹ́ ṣe yìí. Ẹ wo bó ṣe ń pa gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo Nàìjíríà, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn, ẹ wo rate tó fi ń pààyàn nísìnyí. Bóyá ẹ̀yin ò tí gbọ́ ẹ́, àkàwọn fídíò mẹ́ta kan wá tí mo máa play kó tó di pé màá end the program yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mò ń bẹ̀ ẹ̀yin ọba wa, mò ń bẹ̀ ẹ̀yin bàbá wa, kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ support rally tá a fẹ́ ṣe yìí. Ẹ ṣe àtìlẹ́yìn fọmọ Adéyẹmọ, ẹ ṣe àtìlẹ́yìn fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére, ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Kábíyèsí, kábíyèsí ọba láàfin, ẹ̀yin náà mọ̀ pé a tó fi iṣẹ́ ogun rán òun ni bàbá wa Olóyè Sunday Igboho. Mo mọ̀ pé nígbà tẹ́ wà ní Canada kẹ́ tó gba láàfin, ẹ̀yin fún ara yín ẹ̀ ti máa gbọ́ gudugudu méje ẹ̀yà mẹ́fà nípa àwa Yorùbá Nation. Ẹ dẹ̀ mọ̀ pé adùn bá ṣe ni wá, a kì í ṣe oníjàgídíjàgan, a ò kì í ṣe àdàlúrú gẹ́gẹ́ bá ṣe gbọ́ pọ́n lẹ́yìn náà ń sọ. A wà pẹ̀lú yín o, ẹ fà wá mọ́ra, ẹ fún wa support kí ilẹ̀ Yorùbá lè kúrò lóko ẹrú. Mo mọ̀ pé wà very very exposed, mo dẹ̀ mọ̀ pé kàwé, ẹ ní ọgbọ́n, ẹ ní ìmọ̀, ẹ ní òye, torí pé ó tójọ́ mẹ́ta tí a rí ọba tí fáyàn nílẹ̀ Yorùbá. Inú mi dùn, ayọ̀ mi kún nígbà tá a gbọ́ kí bàbá wa Bímbọ́lá sọ wípé àwọn ti dífá láti 2 years ago pẹ́yìn ní fámú. A mọ̀ pé ọmọ alálẹ̀ ní, a mọ̀ wípé tí ilẹ̀ Yorùbá lẹ máa ṣe, a mọ̀ wípé ẹ ní dójú ti ọmọ Adéyẹmọ. Mo mọ̀ pé ẹ máa ṣe àtìlẹ́yìn fún bàbá wa Olóyè Sunday Igboho kí ilẹ̀ Yorùbá lè kúrò lóko ẹrú. Ẹ bá wa sọ fún gbogbo àwọn lọ́balọ́ba tó kù nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó mọ̀ pé ó di dandan, ó di dandan, ó di tipátipá tí Ṣàngó fi ń fẹ́ràn orógbó láti fẹ́ràn ilẹ̀ wa. Dandan ni. It's not a voluntary something, it is by force, by fire, by thunder. A ní láti ṣe àtìlẹ́yìn fún òmìnira ilẹ̀ Yorùbá. Ọmọ yẹn Adéyẹmọ, ẹ invite wọn sí palace, tàbí kẹ gbé fò, kẹ pè wọ́n, kẹ bá wọn sọ̀rọ̀, kẹ bá ìjọba Nàìjíríà sọ̀rọ̀, ẹ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wọn sọ̀rọ̀ tó ń jò tọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Igboho. Ǹjẹ́ bóyá ẹ lè máa mọ ohun tó fà á tí olóyè, torí pé àwọn pé lóyìnbó lẹ wà, ẹ lè má ráyè, ẹ lè má fi bẹ́ẹ̀ máa follow ohun tó ń lọ, torí gẹ́gẹ́ bí report tó fún mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ mọ olóyè dáadáa, wọ́n lè mọ̀ wọ́n gan. Bó wá rí bẹ́ẹ̀, bí a kò wá rí bẹ́ẹ̀, gbogbo tẹ́mi sọ, allegedly wọ́n sọ fún mi, I was not there, so kí n lo benefit of doubt, kí n sọ pé allegedly. Now, ǹjẹ́ mọ̀ bóyá ẹ lè má mọ̀, Olóyè Sunday Igboho, nígbà wọ́n lọ ká wọn mọ́lé, olórí burúkú Muhammadu Buhari tó jẹ́ ex-president of Nigeria, olórí burúkú ọmọ àlè, ẹranko lásánlàsàn, ó pàṣẹ nígbà tó wà ní president, ó ní kó lọ pa Olóyè Sunday Igboho mọ́lé. Kí lẹ́sùn tí Chief Sunday Igboho ṣe? Buhari ò lè sọ́ dì sí i. Ó ní kó lọ ká wọn mọ́lé, kó pa wọ́n.
Nítorí wípé olóyè Sunday Igboho yarí pé kí Fúlàní má pa àwọn ọmọ Yorùbá mọ́, torí pé olóyè Sunday Igboho wọ́n tú àṣírí bí Fúlàní ṣe ń pa wá lẹ̀ Yorùbá, torí pé olóyè Sunday Igboho wọ́n fẹ́ fi òpin sí ìjínigbé, ìpanijayé, ìfitipátipá báni lò. Àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa, wọ́n á mú wọn wá pa wọ́n. Obìnrin, wọ́n á fi tipátipá bá sùn. Wọ́n pe gbóyè lè má tí gbọ́ kábíyèsí, mo mọ̀ pé tí gbọ́ o bọ̀, mò ń refresh yín ni. Ó ní bàbá wa kan tó ń pè ní Fatai Aborode, ọmọ Ọ̀yọ́ State ni wọ́n confam ìlà tó wà lójú olóyè Sunday Igboho. Ìlà yẹn ló wà lójú bàbá wa yìí tí wọ́n jẹ́ bàbá wa Fatai Aborode. Wọ́n lọ bẹ́ẹ̀ ṣe wá láti Canada yìí, bẹ́ẹ̀ làwọn náà ṣe wá bí Amẹ́ríkà bí UK, I think it's America ni wọ́n ti wá, tí wọ́n dẹ̀ kó billions of dollars, millions of dollars, not billion, millions of dollars. Ṣe mọ̀ pé nílùú òyìnbó, kò sí béèyàn ti lè lówó tó láyé yìí, it does not make any difference. O ò yàtọ̀ sí any other person because the government there is working. Gbogbo nǹkan tó lè sọ pé ó fẹ́ ṣe níjọba gan ti ṣe times 100 there. So millions of dollars ẹ kò wúlò l'Amẹ́ríkà, you are just on your own. Bàbá yìí dẹ̀ wò pé, ah, ọmọ Ọ̀yọ́ State làwọn, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́yọ́ State. Táwọn bá tiẹ̀ lè ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá, táwọn bá lè ṣe sí Ọ̀yọ́ State nìkan, táwọn fi create employment fẹ́yàn bí abi 20,000, 10,000 is part of it. Bàbá yìí dẹ̀ bẹ̀rẹ̀ farming with thousands of hectares. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n sin màálù, wọ́n sin adìyẹ, wọ́n sin àgbò, wọ́n sin oríṣiríṣi livestock. Wọ́n dẹ̀ plant, wọ́n ṣe plantation, wọ́n gbé àgbàdo, wọ́n gbé pákí, wọ́n gbé kaṣú, wọ́n gbé oríṣiríṣi nǹkan. Àwọn Fúlàní wọ́n dẹ̀ kó hundreds or thousands of màálù, wọ́n dà wọnú investment yẹn, wọ́n dẹ̀ bà gbogbo oko yẹn jẹ́ from A to Z. Bàbá wa Dr. Aborode wọ́n wá lọ fẹjọ́ sùn bàbá wa Ṣígọ̀gàn. Bàbá wa Ṣígọ̀gàn wá ránṣẹ́ sí Sẹ́ríkì, kò wá. Bí ẹ̀mẹ́ta wọ́n ní wọ́n ránṣẹ́ sí Sẹ́ríkì, kò wá, pé tó bá fẹ́ rí òun, tó bá bá òun láàfin òun. What an audacity! Ṣé iná ríbi tá a bára wa dé, ọmọ Yorùbá, tá a máa sọ lọ náà? Ọ wá ní à ti pé Dr. Aborode á ti pé kò dáhùn, bóyá kẹ́yìn náà lọ fẹjọ́ sùn wọn. Ọba dọ́dọ̀ ẹ̀, wọ́n ní kò jọ ìgbájú, kò jọ ìgbámú, kò jọ yẹ̀yẹ́ ló fi lé wọn kúrò. Bàbá wa Fatai Aborode wọ́n wá padà sínú oko yẹn níjọ́ kejì láti lọ wo àwọn nǹkan tó bá lè rí kó jáde ní oko yẹn. Olórí burúkú àwọn Fúlàní yìí, the same people, wọ́n dẹ̀ mú bàbá yẹn, wọ́n dẹ̀ ṣá wọn pa, wọ́n dẹ̀ kùn wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa, tí ò sì pé wọ́n gbé wa wá tọ́ níbẹ̀, níbi tó forí wa sọlẹ̀ sí, níbi tó jẹ́ bẹ́ẹ̀ làwọn bàbá ńlá bàbá wa ti wá. Wọ́n pa máa yìí. Ohun tó trigger ìdìde tí Chief Sunday Igboho dìde nìyẹn. Chief Sunday Igboho, wọn kò ní ṣe pé Yorùbá Nation gangan ló lẹ́kún wọn dìde, torí pé wọ́n ń pa àwa ọmọ Yorùbá, wọ́n ń jí wa gbé, tó dẹ̀ jẹ́ nǹkan táwa kan tá a ṣe ń torí ẹ̀ pariwo Yorùbá Nation nìyẹn. Bàbá yìí dẹ́ pé wẹ́ẹ́, ó dà pé àwọn máa ní láti lọ kìlọ̀ fún wọn. Wọ́n dẹ̀ lọ níwájú Ọlọ́run àtèèyàn, a fẹ́ lọ kìlọ̀ fún Sẹ́ríkí ńjọ́ yẹn ni. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ yí mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàbọn bò wá. Gbogbo ilẹ̀ rí bọ́ ṣe ń yìnbọn mọ́ sí Sunday Igboho. Kò ń ṣe pé bí ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ àbí nǹkan kan rárá. Olúwa mi Ìgbòho Òòṣà, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, àrólé Odùduwà, àrólé Awólọ́wọ̀, àrólé Bọ́lá Ìgè, àrólé bàbá Awólọ́wọ̀, ọmọ Professor Banji Akíntóyè, aláàánú gbogbo ọmọ Yorùbá káàpàtà. Wọ́n wá yí ìpinnu wọn padà pé mo fẹ́ wá kí n nílò ní tẹ́lẹ̀, àwa ò bá togun wá lè níyì fún ohun tẹ́ ṣe yìí. Pump action tó gbà lọ́wọ́ wọn jọ ẹ̀ tí má ṣèrántí dáadáa, á fẹ́ tó márùn-ún sí mẹ́fà tó ń yìnbọn wọn. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ọmọ Yorùbá ni bàbá mi olóyè Sunday Igboho. Ó lójú ẹni táwọn olóyìnbó Fúlàní ẹ̀ máa yìnbọn fún tí ò ní wọlé. Ó láyẹta òdiwájú Fúlàní, ó níbi tó máa jẹun dé tí wàá jàmàlà tewédú dé, kí àwọn Fúlàní tí wọ́n síwọ́ bẹ́ẹ̀ yẹn kó tó lè yìnbọn, kó má Tó máa ń ràn ẹ́. Sẹ́ríkì tá à ń sọ Sálíù ni wọ́n ń pè. Bó ṣe ń jí ọmọdé gbé ló ń jí àgbàlagbà gbé. Irú yín tẹ́wọ́ láti Canada ìkẹ́ tó jọba. Tẹ́ bá ṣe mistake wá sọ́yọ̀ sùn gbé ẹ̀kọ́ fẹ́ wá lójú ọ̀tẹ̀, before you know, wọ́n á pa yín dànù. They don't care. Ẹni àwọn tó ń target, wọ́n ń target àwọn big big people in the society, wọ́n ń target àwọn tó jẹ́ elite, àwọn distinguished people, àwọn tó ní fún ọ̀tọ́ lè kọ́ lọ́lẹ̀ Yorùbá, tí wọ́n mọ̀ wípé tẹ́nìtì bá ṣẹlẹ̀, wọ́n lè da owó síta kí ilẹ̀ Yorùbá fi bọ́ lóko ẹrú. Àwọn ọlọ́mú tó ń palẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Bàbá mi olóyè Sunday Igboho tó jẹ́ ọmọ tiyín, wọ́n wá fún àwọn Fúlàní níjọ́ 7. Ìgbà tó dijọ́ 7, kíjọ́ 7 tó pé, a ti rí oríṣiríṣi àwọn ọmọ àlè Yorùbá. Sunday Igboho kẹ ẹlẹ́nu ni, kò lè ṣe é, kò lè ṣe kinní kan, kò lẹ́mìí ẹ̀. Saliu tó ẹ pé ó ń pàṣẹ fún Buhari ni, ó ń ṣe gbọ́n ṣàwò. A lot of people ń sọ, kò dẹ̀ sí wọ́n bẹ̀, torí pé kò Nigerian Army go lè attack ẹ̀. Who is that? Nigerian DSS gan wọn lè sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ẹni tó yẹ pé tó bá mú fẹ́nìtì, kí wọ́n tó mú kúrò nílé ẹ̀ ní kọ́ àti wọlé, ó yá, with immediate effect, ẹ kó bẹ̀. Gbogbo ayé dẹ́rẹ̀ ló mọ̀ pé army, you obey the last command. Ọlọ́pàá, you obey the last command. Nigerian force, you obey the last command. Ìyẹn ló ti fi ń jẹ lọ. So he thought his game as usual. Kò mọ̀ pé ẹni tó bóun tẹsẹ̀ bọ́ yìí, ó dàbí ìgbà tó lọ́wọ́ bá ń báyọ̀ jà ní èdì ló di sáré ìjọ yẹn, kó tó di pé ó ṣẹ́jú sáwọn ọmọ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ wa. Èdì ní tí ó bá ń ṣèdí tí ò ń ṣẹ́fùn, ìwọ olóyè Sunday Igboho wá di dúró wàá ló fẹ́ yìnbọn mọ́ tá ń bá bá rẹ. Ẹ̀ẹ́dẹ́ gbọ́ nǹkan tí Òṣùpá sọ ni. Òṣùpá ní owó bàbá Dámilọ́lá ọ̀fẹ́ pọ̀n dísà èkété pípínpín, ó di fàmífà ẹ̀, ọwọ́ ẹ nílẹ̀kùn ló bọ́ sí. Ìgbòho, ẹni bá máa bẹ́ sí ẹni tí kú bá ti hùn àbíkú nù, wọ́n ní bóyá àbíkú tí kú bá ti hùn tó fẹ́ kú, àbí wèrè tó bá fẹ́ sọnù kọ́ má rí. Ẹ̀ mọ̀ olóyè múra ẹ̀ ti pọ̀ jù, àyà kò èdì ló dì í yọ yẹn, èdì ló dì í. Ẹ̀gbọ́n tó padà sọ ni táwa ní fídíò ẹ̀ lọ́wọ́ tó sọ lórí BBC. Ó ní tóun bá ń gbórúkọ Ìgbòho, ara òun máa ń gbọ̀n, àyà òun máa ń já, òtútù máa ń mọ́ òun, òun ò kí lè sùn, òtútù á máa mọ́ òun, òru á máa mọ́ òun tí òun bá gbórúkọ lóye Sunday Igboho. Tó túmọ̀ sí pé tí irin méjì bá pàdé, kan á tẹ̀ fún kan. Gbogbo àwọn tó ń bá fà á láti jọ ọjọ́ yìí, wọ́n máa ń bẹ̀ ni. Ebi tí Sálí olórí burúkú tó láyàdé, ẹ lè believe pé níbi tó láyàdé ẹ, lẹ́yìn tó kúrò níbẹ̀ yẹn, ó tún ní kó wá ṣèkọlù sí ibẹ̀ yẹn. Lẹ́yìn tó ṣèkọlù, tó ṣe gbogbo ẹ̀ tán, ìwé olóyè Sunday Igboho come in, tí wọ́n lè fún àwọn ìlú yẹn ní àwọn àṣírí tó máa lò, tó jẹ́ pé kọ́ ọ máa yẹ Fúlàní bí ìgbìn ni. Ẹ lọ wò nísìn, Ìgàngán is the most peaceful place in South West báyìí báyìí. Ilé Ìgàngán tí wọ́n báyìí, torí pé kí ni? Kò sí Fúlàní tó bí yàrá ìyá ẹ̀dá ó sọ pé òun fẹ́ wọ Ìgàngán. Wọ́n dúró wámúwám. Ohun tí bàbá wa olóyè Sunday Igboho fẹ́ ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá lélẹ̀. Bàbá wa Òwò Adé, ọ̀pọ̀ èrò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn nǹkan tí ó ṣòkùnkùn sẹ́yìn gan ni tẹ́yìn gan ti rí, but I'm just saying it officially kẹ́ lè gbọ́, kẹ́ lè mọ̀ pé a ti pè yín. Bàbá wa, ẹ dúró tì wá o. Àwa ọmọ Yorùbá lè jọba lé lórí o. Ẹ má fara wí àwọn ọba kọ̀ọ̀kan tí wọ́n ń lùlù kò kàn mí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ibi tẹ́ wà yẹn kò jìnnà sí reserve forest táwọn olórí burúkú yìí wà. Ṣèbẹ́gbọ́n tí gómìnà sọ́jọ́ kìíní àná, tí gómìnà pariwo síta wípé, "Hey, terrorist ti wọ̀lú o," pé 2 kilometres síbi táwọn wà ni wọ́n wà, tó túmọ̀ sí pé gómìnà mọ ibi tó wà. Kí ló wá dé tí wọ́n lè order àwọn army, DSS kan kí wọ́n lọ bẹ̀? Wọ́n lè ṣe, torí tó bá ṣe, ohun tó ń jẹ́ àlàáfíà ó máa kúrò ní Ọ̀yọ́ State.
Ẹ lọ wo tó ń ṣe fún Governor Adémọ́lá Adélékè sí, torí pé màá yẹn rí àwọn terrorist tí wọ́n tó ń train, bí wọ́n ṣe ń yin àdó olóró, bọ́n ṣe ń ṣàdó olóró, bọ́n ṣe ń package àdó olóró, bọ́n ṣe ń de àdó olóró mọ́ra tó máa lọ ṣe gbàmù tẹ́lẹ̀ bá tún fẹ̀mí ẹ̀ lẹ̀, all the name of brainwashing tí wọ́n fi Islam fi parọ́ fún wọn. A dẹ̀ ti sọ fẹ́yìn yẹn wa wípé Islamic religion is a beautiful thing, it's a good religion, but the representative of that religion in Nigeria, 95% are terrorists. That is the reason why that we have to open our eyes. Ẹ má gba ẹ̀sìn mọ́ ẹ̀sìn, ẹ má gba wèrè mẹ́sìn. Ẹ̀sìn tẹ́ bá ń ṣe, èjìká yín ni kẹjẹ́ kó wà, ẹ má gbé sórí. Tẹ́ bá gbé séjìká, tó bá ti kún tíntínní, tẹ́ fẹ́ wọ mọ́ṣáláṣí, tẹ́ fẹ́ ṣàlùwàlá, kódà ẹ jẹ́ kó sì wà léjìká yín tẹ́ bá ń ṣàlùwàlá. Tẹ́ bá ti gbórí wọnú mọ́ṣáláṣí báyìí, tẹ́ fẹ́ ṣe Allahu Akbar báyìí ní kẹ́ gbé sórí. Tẹ́ bá dẹ̀ ti kírun tán, lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ tó kúrò bí tẹ́ wà yẹn, ẹ ṣe kí ni? Ẹ dá padà séjìká yín. Tó túmọ̀ sí wípé ẹ má fọwọ́ òsì júwèé lé bàbá yín. Ọmọ àlè nìkan ló máa ń fọwọ́ òsì júwèé lé bàbá ẹ̀. Nígbà táwọn Fúlàní tí wọ́n wo gbogbo ọ̀nà tí wọ́n lè fi pa àwa ọmọ Yorùbá, tí wọ́n lè fi so wá lẹ́nu kó, wọn ò rí kankan ṣe. Kí wàá lọ́wọ́ ṣe? Wọ́n gba religion, wọ́n ṣe débi pé wọ́n fẹ́ impose sharia lé wa lórí. Wọ́n mọ̀ pé tí sharia bá ti hold nínú Ọ̀yọ́ State, automatically gbogbo ilẹ̀ Yorùbá ló máa ti spread. And trust me, àwọn people yìí, ẹ wọn ò ní gbé èyí tó òfin tó lágbára jáde nínú sharia. Àwọn èyí tó máa wà favourable fún ẹ̀yin èèyàn tẹ́ wà lọ́ba kọ́kọ́ gbé jáde, bí kò sọ pé ẹ kọ́ba ò lẹ́tọ̀ àti máa gbàṣà kọ́lẹ̀, bí kò máa sọ pé ẹ ní pé ìjọba Ọ̀yọ́ State, bọ́ bá ṣe ń yá àwọn èèyàn lówó, kọ́ máa fi interest sí i, kó máa jẹ́ 0%. Wọ́n á kọ́kọ́ ṣe àwọn nǹkan tó yẹ pé á dùn mọ́ student, á dùn mọ́ gbogbo aráàlú, á dùn mọ́ àwọn olóyè ìlú gan. Ẹ máa rò pé orí ló ń ṣe fún yín, ẹ ní mọ̀ pé jàǹbá ló ń ṣe fún yín. Ara àwọn strategy tí wọ́n lò lélẹ̀ tí wọ́n fi gba Sókótó. Ṣèbẹ́yìn náà rí olórí burúkú alleged terrorist tó pé àyè tó lọ Sókótó, ṣèbẹ́yìn náà rí nonsense tí ń ṣe. Tí Nàìjíríà bá jẹ́ ìlú tó níláárí, tó fẹ́ nítumọ̀, tó ready fún development, irú Sultan of Sokoto yẹn kò jẹ́ kó wà láàrin ìlú mọ́. Ó jẹ́ kí ìjọba ti gbé, yes, àti Gumi àti Matawalle àti Shettima àtàwọn yòókù, gbogbo wọn ló yẹ kí ìjọba ti kó, kí wọ́n ti lọ dà sẹ́wọ̀n, because these people, they are not clean. Pàápàá jùlọ Sultan of Sokoto tó ń sọ pé if you fight Boko Haram, you are fighting Almighty Allah. Can you imagine that statement? Nigerian government dẹ̀ ṣì ń claim táwọn wá àwọn tí wọ́n sponsor àwọn terrorists yìí. Ẹ́ ṣó dìgbà tí a ó mà ṣe o? Òun kan náà ló condemn crackdown àwọn army nígbà táwọn Boko Haram kọ́kọ́ bẹ̀rẹ̀, tí wọ́n ti fi lágbára tó yìí rárá, tí wọ́n tiẹ̀ tí ní 10% agbára tí wọ́n ní nísìn. Àwọn Nigerian army, wọ́n fẹ́ capture, kọ́ crack wọn down, kọ́ fi òpin sí. Sultan of Sokoto yarí ni o, ó yarí, ó tutọ́ sókè, ó fojú gbà á. Ó ní kò sí nǹkan tó jọ tó má dán wò. Sátánì Sokoto tẹ̀dẹ̀ ń wò yìí, ẹ́ Sátánì ní lóòótọ́, òun ní lóòótọ́. He is a retired brigadier general in the Nigerian Armed Force. Ó serve army fún bí i 29 years or 21 years or so ló fi serve army. He is a brigadier general, I think so. He know the value of Nigerian army. He knew what it takes to train one Nigerian army. He knew what it takes to equip one Nigerian army. He knew what it takes to be a soldier. Wọ́n wá ń pa àwọn army Nàìjíríà nípakúpa. Olórí burúkú yín ò rí kankan ṣe sí. Wọ́n pa àwọn ọmọ nílùú, àwọn ọmọ yín, wọ́n ń dàlú rú. Àwọn ọmọ Sultan of Sokoto tí Sultan of Sokoto jẹ́ bàbá wọn, wọ́n ń dàlú rú.
Wọ́n pa àwọn èèyàn káàkiri. Sultan of Sokoto rí kankan ṣe sí ìṣe ló lanú lẹ̀ bíi tẹlifíṣàn. Àwa wí táìwì, àwọn ọmọ àlè ọmọ wọn tó jẹ́ pé àdàlúrú ni wọ́n, ó wá sọ pé òun fún the Very Dark Man ní 48 hours nígbà yẹn. Ọlọ́run yọ yín pé kò ṣe mí lẹ́fù. Ọlọ́run yọ ìyálà ìyá yín pé Very Dark Man lẹ bá dán wò, ẹ bá gbóòórùn dín ẹ̀yin lórí burúkú aláìní tìjú yìí. Now, ẹ ká bọ́ sí ìpele kejì. Mo gbọ́ news kan nísìnyí, mo fẹ́ play ẹ̀ fún wa, but mi ì ní parọ́ fún yín, I don't know how true it is, but I wanna play it. Tẹ́ bá ṣe confirmation sí comment section, ẹ̀yin tẹ́ bá ti gbọ́, tó bá jẹ́ new, ẹ bá kọ sí comment section. Tí ó bá dẹ̀ jẹ́ new, àbí kí tiẹ̀ má play ẹ̀ ni, ẹ jẹ́ n play ẹ̀ tó yà lè rẹ tó máa kọ́gbọ́n lára ẹ̀, a dẹ̀ lè rẹ́ni tó máa gbọ́, tó máa bá wa send ẹ̀ sí Shettima tó ń fún ara ẹ̀ àsọ̀rọ̀ síta, because mi rò pé òótọ́ ni kìíní, because mi ti bá pàdé lẹ́ní other social media. Ó lè jẹ́ òótọ́. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tó jẹ́ pé àwa adájọ́ ọmọ Nàìjíríà gan ò mọ̀, tó jẹ́ pé àwọn international communities nìkan ni wọ́n ń rí, because they have satellite that cover the whole of Africa, tó jẹ́ pé anywhere tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní Africa, wọ́n ní kámẹ́rà tó kó lè pick ẹ̀, even with sound. Ẹ lè mọ how powerful these people are. Now, ó yẹ gbọ́ kínní yìí. Ẹ má sì mí gbọ́ omi sọ pé ó jẹ́ ní mi sọ pé bóyá eré nìyẹn o. Mo gbọ́, mo lè wá play ẹ̀ fún yín. And kí n dẹ̀ tó play ẹ̀, ẹ má gbàgbé, ẹ̀yin ọmọ Yorùbá, Masbi TV need support yín. Studio equipment a fẹ́ rà, about eight point something million. Ibi tá a dẹ̀ fẹ́ gbà tá a fẹ́ máa fi ṣe program, owó tá a wá fún yẹn ó ń lọ bí 1.5 padà báyìí, because ojoojúmọ́ ni náírà ń bàjẹ́ tó fall. So therefore, ẹ jẹ́ sáré play lè kí n wá bọ́ sórí ìpele kẹta. Ìkẹta ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ní eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ pé ẹja jọ gbọ́ àwọn gbọ́ kí ni.
Vice President Kashim Shettima has announced his resignation and expressed regret over his role in the administration of President Bola Ahmed Tinubu. Shettima claimed that he was sidelined from key decision-making processes and that power was handed over to Tinubu's son during the belief that the real problem lies within the Yoruba leadership under Tinubu. Shettima emphasized that his role as vice president has been mostly symbolic and that the nation deserves to know the truth about the situation in Aso Rock. He called for Nigerians to understand that the Igbo man is not the problem and announced his resignation to make a stand against the perceived lack of power and authority in his position.
Now, ṣé gbogbo wa ti gbọ́? Ẹ jọ̀ọ́, tá a bá rẹ́ni tó ní confirmation nípa fídíò yìí, ẹ bá wa kọ sí comment section tàbí kẹ́ ẹ send ẹ̀ sí phone number mi, +229 5774 7970, +229 5774 7970. Also my Nigeria number tí mo lọ́wọ́lọ́wọ́ tí mo wà Nàìjíríà sí, nọ́mbà mi tẹ̀lé pé tó máa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ tí Kòtónú yẹn tiẹ̀ lè kọ́kọ́ rákò rákò tó wọlé. Tó bá jẹ́ ti Nàìjíríà yẹn náà ní zero. Tẹ́ bá sí ní Nàìjíríà, ẹ fi +234 síwájú ẹ̀, kẹ̀ẹ́dẹ̀ yọ zero wájú 081 yẹn. Fẹ́yìn tẹ́ bá lè tí wọ́n bẹ yín sí tẹ́tẹ́lẹ̀, 08176034216, 08176034216, WhatsApp only. Àti ti Kòtónú àti ti Nàìjíríà, it's WhatsApp only. Ọmọ Yorùbá, now, ó mà ṣe o. Ẹ support Masbi TV, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìzámlẹ̀ máa rí lórí ẹ̀. Ẹ support mi, ẹ gbé polówó ọjà fún mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní any information lágbègbè yín tó jẹ́ pé ẹ fẹ́ jẹ́ ká gbọ́ sí, ẹ pè wá. Genuine information, bóyá ẹ ní kankan tó ń ṣẹlẹ̀ níbì kan tẹ́ fẹ́ jẹ́ tẹ́ fẹ́ expose, Tẹ́lẹ̀ fẹ́ kọ́mọ̀ pẹ́ yìí lẹ sọ, ẹ pé Masbi TV, ẹ ṣe voice note sí mi, màá listen sí, màá dẹ̀ lọ construct tèmi láti fi pass information tí mi tí kò ṣèdá lóhùn kankan tó máa mọ̀ pé yìí lẹ send ẹ̀ sí mi, àfi tẹ bá lọ fẹnu ara yín sọ síta. Ọmọ Yorùbá, we don't have much time again. Rally is around the corner. Ẹ support Masbi TV, kébì náà tiẹ̀ gbé bọ́ọ̀sì bíi márùn àbí 10 lẹ̀, as in tá máa lọ rent, a máa nídìí, a máa rent ọ̀kadà tó máa pọ̀ náà, torí àrà lè ní káwọn èèyàn wa kó bẹ̀rẹ̀ sí ní dá owó mọ́tò àbúrò ọ̀kadà nísìnyí, ó lè má bà mọ́. Walkie talkie, Masbi TV náà fẹ́ rà á. A fẹ́ tẹ kàlẹ́ndà, a fẹ́ tẹ flyers, a fẹ́ tẹ poster, a fẹ́ tẹ banner with strong awareness. Ọmọ Yorùbá, ẹ fún Masbi TV support. Ẹ má jẹ́ kí iṣẹ́ tí mò ń ṣe dúró. Tẹ bá wò lọ wò gbó ẹ pátì jẹrin fídíò ẹyọ kankan ni mò ń dúró, because mi ní even ẹyọ kan tí mò ń ṣe yìí, kọ́lọ́ má jẹ́ kí ká ṣàṣetì ni. Owó tó yẹ kí màkà wọn mi fi jẹun ni mo fi ń ṣe lè. Ẹ support mi. Èmi fúnra mi ti fowó mi ra a lot of things, but ibi tágbára mi sì gbé ní for now nìyẹn ni mo ṣe ní kẹ́ support mi. Òye pé mi náà ti ṣe kankan. Ọmọ Yorùbá, now ẹ ká bọ́ sí ìpele kẹta. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, kẹjọ má bínú tó yọ lọ́hùn, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà. Tá a bá dé, ká wá bẹ̀rẹ̀ lójú pálí.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń bọ̀ láìjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára yẹ̀ ní inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀rura kò ní yàtọ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólá bí ash ní ètí ìgbìmọ̀ 37 minutes. Ah, mo lè fẹ́ kúkú mẹ́ wẹ́. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, tó ń ṣe gbòógì olóró, egbòogi ìwòsàn àgbo. Ìwọ tí nǹkan ọmọkùnrin bá kéré láàrin ijọ́ 3 ijọ́ 4, tó fẹ́ kó bọ́ sí size tó fẹ́ naturally, tí ó dẹ̀ ní any side effect, tí ó dẹ̀ ní any chemical kankan nínú, tó yẹ pé it is produced with natural herbs. Ọlọ́tí wà, olómi wà, kódà ìtẹ́lẹ̀ fògì àti ìtẹ́lẹ̀ fògì mú wà, ìtẹ́lẹ̀ lu mọ́tì fi, everything ló wà available. Tàbí tẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, kẹ máa gorí ìyàwó wa, kẹ máa lò ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, nǹkan tí ò dáa ni. 5 minutes, 10 minutes, ẹ̀ dá tọwọ́ ẹ̀ lẹ̀ kò gbígbà tá à ń tí àwọn ìyá wa síta ni. Ẹ jẹ́ kí a kàn sí Láàólá Bitter Tea. Tàbí wọ́n tó bá ní kidney problem, liver problem, prostate cancer, arthritis or anything tradume, anything tó jẹ́ àrùn tó mọ̀ pé ó ṣe é wò, ẹ pè Láàólá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, ìpele tá a fẹ́ bọ́ sí sìn, ah, ilẹ̀ ti wọ̀ ta, ilẹ̀ ti fẹ́ wọ 40. Ọmọ Yorùbá, ṣé ká continue àbí? Torí a lot of people ní wò dé the end báyìí ní wò. Ẹlòmíì wà tó bá ti wo bí i 30 minutes nínú fídíò tó á kọ̀ á conclude. Ẹ yẹ ká stop báyìí. Ìsáré nísinsìnyí náà ni màá sáré record side B fún wa tá a máa fi rí. God bless you. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ dẹ̀ notification button yín, so that bá ṣe ń jùlẹ̀, ẹ̀yin ilẹ̀ kókó máa rí. Tàbí ẹ lè support wa with super sticker, super chat. Ẹ lè shop fún wa, ẹ lè join membership channel wa. Èló ni? Owó kékeré jẹ, bí i $2, $3, ẹ fi encourage wa. Ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ support studio equipment wa, zero lẹ́ẹ̀kan sí 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì ṣàánú lè máa rí lórí ẹ̀. Ẹ send ẹ̀ sí nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan tó jẹ́ +229 57 74 79 70. Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹja túbọ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, látòrí bàbá wa láàfin, Olóyè Sunday Igboho, bàbá wa Onírìṣà, bàbá Akíntóyè and etc, pẹ̀lú gbogbo ẹ̀yin tí màá dárúkọ, ẹ má bínú nítorí Ọlọ́run, fídíò tí ń gùn jù ní. God bless you all, I love you all.